Ìbànújẹ́ ló jẹ́, kódà ó ṣeni láàánú pé bàbá tó bí ọmọbìnrin yìí gan-an ló ba ayé rẹ̀ jẹ́. Ọmọbìnrin tí ẹ̀ ń wò yìí, ó bímọ fún bàbá rẹ̀ tó bí i gangan gan. Linda jẹ́ akíkanjú ọmọ, a sì máa múra síṣẹ́ dáadáa.
Kwa majina naitwa Linda.
Ìgbà tó wà ní kékeré, òun ni ìyá rẹ̀ ti jáde láyé. Òun àti bàbá rẹ̀ ni wọ́n sì jọ ń gbé papọ̀ nínú ilé kan náà. Ìgbà tó di òru ọjọ́ kan, bàbá yìí jí, ó sì mú ọmọ rẹ̀ ní tìpátìkúùkù, ó fi ipá ó fi bá a lò pọ̀. Ọmọ yìí fìgbà kan lọ sílé ìwé díẹ̀. Ìgbà tí ò sí owó mọ́, tí wọn ò rí owó kan gún kọ, òun ni ọmọ yìí pa ilé ìwé tì tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe alábàárù ní ọjà tó wà nítòsí ilé wọn. Lọ́jọ́ tí bàbá rẹ̀ bá ní àṣepọ̀ yìí, ó dàbí ẹni pé bàbá rẹ̀ ti mutí yó ni. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, ọmọ yìí ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún bàbá rẹ̀, ó sì sọ bí ó ṣe dùn ún tó. Ṣùgbọ́n bàbá rẹ̀ ní kó fọkàn balẹ̀, kò sí ibi tí ó ṣe é, nítorí wípé adáhunṣe kan ló sọ fóun wípé bí òun bá fẹ́ lówó lọ́wọ́, òun láti bá ọmọ tí òun bí ní àṣepọ̀. Ìdí nìyí tóun fi bá a láṣepọ̀, nítorí pé òun fẹ́ kí àwọn kúrò nínú ìyà tó ń jẹ àwọn, káwọn bá lè di ẹni tí ó rí jẹ, tí ó rí mu, tí ó sì lówó lọ́wọ́. Nígbà tó wà ní ọmọ ọdún 18, tí í ṣe 18 years, ìgbà yìí ni bàbá yìí fi ipá bá a lò pọ̀. Ìgbà tó yá, ó rí wípé kàkà kó sàn lára ìyá àjẹ́, gbogbo ọmọ ẹ̀ pátápátá ló tún fi ń bí abo. Ọmọ yìí rí wípé ojoojúmọ́ ni bàbá òun máa ń fẹ́ bá òun ní àṣepọ̀, àyàfi ìgbà tí òun bá ń ṣe èélà tí wọ́n ń pè ní nǹkan oṣù nìkan, òun ni bàbá òun kì í dí ọ̀dọ̀ òun. Ọmọ yìí ó pa bíríkótó, ó pa bìrìkòtò. Ìgbà tó di òru ọjọ́ kan, ó sá kúrò nílé, ó kúrò nílé lọ sí ìlú mìíràn tó súnmọ́ ọ̀dọ̀ wọn. Ibẹ̀ ló sì bẹ̀rẹ̀ sí ní gbé. Kò mọ̀ bóyá bàbá òun wá òun tàbí bàbá òun ò wá òun títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí. Ìgbà tó dé ìlú yìí, tó bẹ̀rẹ̀ sí ní rìn kiri, ó bẹ̀rẹ̀ sí sun abẹ́ afárá káàkiri. Ibẹ̀ ló ti pàdé ọmọbìnrin kan. Ó ṣàlàyé ìṣòro rẹ̀ fún ọmọbìnrin yìí. Ọmọbìnrin yìí sọ fún un pé òun ó gbà á tọwọ́ tẹsẹ̀ káwọn òjò máa gbé. Wọ́n bẹ̀rẹ̀ sí í gbé papọ̀, ṣùgbọ́n nígbà tó yá, ọmọ yìí fura wípé iṣẹ́ kárùwà, iṣẹ́ aṣẹ́wó, iṣẹ́ olóṣó òun ni ẹni tó gba òun sọ́dọ̀ ń ṣe, débi wípé ó fẹ́ máa fi irú ẹ̀ lọ òun náà, ṣùgbọ́n òun ò gbà. Láìpẹ́ láì jìnnà, ọmọbìnrin yìí sá kúrò níbẹ̀, ó sì padà sí abẹ́ bíríìjì tó ń gbé. Kò pẹ́ kò jìnnà sí àsìkò yìí, òun ló fura wípé òun ti lóyún. Ó sì mọ̀ wípé kò sí ọkùnrin kankan tó bá òun ní àṣepọ̀ rí bí kò ṣe bàbá òun, tàbí ṣùgbọ́n ò sí, bàbá tó bí òun ló ní oyún òun. Láìpẹ́, ọmọ yìí bímọ, ó finú ṣoyún, ó sì fẹ́ ìgbọ́mọpọ̀n. Láìpẹ́, ó wá ọjà kan, ó bẹ̀rẹ̀ sí ní gbàárù. Ibẹ̀ ló ti ta lé owó jọ tó sì fi gba ilé, ó gba ṣọ́ọ̀bù, ó sì bẹ̀rẹ̀ sí ní ta àwọn ọjà pẹ́ẹ́pẹ̀pẹ́. Bó ṣe wà yìí o, látàrí àwọn owó tó pa, ó ti gba ilé fúnra rẹ̀, ó sì ń dágbé. Ó ní èrò òun ni wípé bí Ọlọ́run bá ṣe é tí òun bá lówó lọ́wọ́, òun yóò bẹ̀rẹ̀ sí í ran àwọn ọmọ kéékèèké tí wọ́n jẹ́ obìnrin lọ́wọ́ láti má korú àgbákò tóun kò. Ó ní gbogbo ìgbà tóun bá ti rántí ìwà tí bàbá òun hù fóun, òun ló máa ń di ìbànújẹ́ ọkàn fún òun. Ǹjẹ́ bí ẹ̀yin bá fẹ́ aṣọ òkè, aṣọ òfì Yorùbá, Àyìndé Aláṣọ Òkè ní kẹ́ ẹ pè. Ibẹ̀ ni wọ́n ti lè bá yín hun aṣọ òfì yín. Bóyá ẹ̀yin jẹ́ aláràtúntà ni o, tàbí ẹ fẹ́ lo aṣọ òkè fúnra yín, Àyìndé Aláṣọ Òkè ní kẹ́ ẹ pè. Ẹ má gbàgbé láti bá mi share fídíò yìí o, kí ẹ comment ní pàtàkì jùlọ. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Ọ̀fẹ́ ni o, kì í ṣòwò o. Tí ìgbà mìíràn tá ó tún máa pàdé, ire o.